Aláròye máa wí o.
Ọ̀rọ̀ burúkú ni Àtìkù sọ yìí o, ó lè dá wàhálà sílẹ̀ — Iléeṣẹ́ ààrẹ. Pẹ̀lú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Alhaji Atiku Abubakar, sọ nípa ìṣàkóso ìjọba ẹgbẹ́ APC, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí ti fajúro gidi sí ọkùnrin ará Adamawa náà, tí wọ́n sì tún bẹnu àtẹ́ lù ú gidi. Ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 27 oṣù kínní ọdún yìí ní Alhaji Atiku Abubakar sọ̀rọ̀ òdì sí ìṣàkóso ìjọba Tinubu pé kò ṣe dáadáa tó, àti wípé láti ìgbà tí wọ́n ti ń ṣèjọba orílẹ̀-èdè yìí iná làwọn ará ìlú ti wà nínú ìnira gidi, tí ebi sì ń pa àwọn ará ìlú. Níbi ìfilọ́lẹ̀ ìwé kan tí alūkkóró ètò ìròyìn fún ẹgbẹ́ ADC, Bọ́lájí Abdullahi, kọ ní Àtíkù Abubakar, tóun náà ní lọ́kàn láti díje dupò ààrẹ lọ́dún 2027, ti sọ wípé kódà lásìkò ìjọba àwọn ológun, ìlú kò rí báyìí rárá, nítorí pé eku ń ké bí eku, tí ẹyẹ sì ń ké bí ẹyẹ, tí ọmọ ènìyàn pàápàá sì ń fọhùn bí ọmọ ènìyàn. Ṣùgbọ́n látìgbà tí ẹgbẹ́ APC ti gbàjọba ní nǹkan ti dàrú pátápátá, tí àwọn pàápàá kò sì rójútùú nǹkan náà. Ọ̀rọ̀ yìí ní Dáre Sunday, tí í ṣe ọ̀kan lára àwọn ọmọọṣẹ́ ààrẹ Tinubu, sọ̀rọ̀ lé lórí lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 28 oṣù kínní ọdún yìí, tó sì bẹnu àtẹ́ lu Alhaji Atiku Abubakar pé ọ̀rọ̀ kọ́ ló ń sọ lẹ́nu yẹn, nítorí pé kò sí ọmọ Nàìjíríà kankan nílẹ̀ yìí tàbí lókè òkun tó máa gbàdúrà pé kí àwọn ológun ó wá gbàjọba lásìkò tá a wà yìí. Ó ní àwọn ará ìlú kò tí ì gbàgbé àwọn ìwà pálapàla àti ìwà ìbàjẹ́ tíjọba ológun ṣe lásìkò tí wọ́n fi wà nípò àṣẹ orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde tó fi fún Àtìkù lésì iná ló ti sọ báyìí pé ṣé ẹ rí i wípé Alhaji Atiku Abubakar kò mọ ohun tó kù fún un láti máa sọ mọ́. Ó ní ìjọba ológun dára ju ìjọba democracy tí à ń lò lọ́wọ́ yìí lọ. Ẹni tó bá mọ ohun tó ń ṣe kò gbọ́dọ̀ máa sọ àwọn ọ̀rọ̀ rírùn bẹ́ẹ̀ láwùjọ wa mọ́. Àwọn ológun tó jẹ́ wípé ohun tó bá ti wù wọ́n ni wọ́n máa ń ṣe láàrin ìlú, tí ẹnikẹ́ni kò sì gbọ́dọ̀ sọ̀rọ̀, bí wọ́n bá pààyàn, àpagbé ni. Nígbà tí wàhálà wọn pọ̀ jù ló fà á táwọn kan tí wọn kò lè faradà mọ́ ṣe kúkú sá lọ sókè òkun, táwọn tí kò lówó lọ́wọ́ náà sì ń jìyà náà títí tí ìjọba democracy fi padà dé. Ṣé ẹ wá rí wípé Alhaji Atiku Abubakar kò mọ ohun tó ń sọ, ẹni tó jẹ́ wípé òun náà ti fìgbà kan jẹ àǹfààní ìjọba democracy, tó jẹ́ wípé ó ti fìgbà kan wà nípò igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí rí, ló wá ń sọ wípé kí àwọn ológun wá gbàjọba? Bẹ́ẹ̀ ìjọba democracy ló fún un láǹfààní gbogbo àwọn gbogbo tó ń ṣe lásìkò yìí o. Bó bá wá jẹ́ wípé àwọn ológun ló wà nípò lórílẹ̀-èdè yìí ni, ṣé ó lè máa ṣe àwọn ohun tó ń ṣe yìí? Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.